Tó ń pera wọn ní lawyers, àwọn lawyers tó yẹ pé láti bí ọdún 12 ló yẹ kán ti gbé bill jáde pé amalgamation of 1914 ó ti expire, ó ti become null and void. Wọ́n jókòó, wọ́n ń ṣe discharge and bail. Àwọn alágbára tó ń pa wọn ní lọ́yà, àwọn bàbá Afẹ́ Babalọ́lá tó ń kàwé, tó ń lówó, tó ń lọ́lá. Bàbá Afẹ́ Babalọ́lá lè fún King's College in England, United Kingdom. Bàbá Afẹ́ Babalọ́lá lè fún wọn ní £10 million. Ẹ̀yin ará mi, ẹ gbé calculator yìí jáde kẹwọ́ etí £10 million jẹ́. Èkìtì ní bàbá Afẹ́ Babalọ́lá ti wá o. Àwọn kan, Èkìtì kan, ẹ lọ wo bí Èkìtì ṣe rí, is the least developed among the Yoruba states, the least developed. Kò síná, kò sómi, kò sí road, kò sí electricity, kò sí nǹkan kan dúpọ̀ àwọn olówó orí títì rádaràda jákujàku yẹn náà ló ń gbé limousine, ló ń gbé bulletproof car sí wọn kọjá. Wọn lówó olówó kan láàrin ẹgbẹ̀rún òtòṣì, òtòṣì lẹ́kan ni wọ́n fẹ́ máa jayé olówó, ṣùgbọ́n ọmọ pé gbogbo làkúṣe. Weakest link yín náà fi ń mọ̀ bí ẹ ṣe lówó sí. Tí weakest link yín bá ń ṣàlẹ̀ jẹ, tẹ́yìn wá jókòó sórí table, tẹ́ mú fork and knife, tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ń jẹ jollof rice. Tí weakest link yín ń tọrọ jẹ, tó ń lọ sínú garbage, tó ń lọ ṣán jẹjẹ, orí burúkú ti ìbẹ̀rẹ̀, orí burúkú gan ní fẹ́yìn wá lára. Sọ ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ má jókòó tẹ́tẹ́rẹ́tẹ́ o. Àwọn ọmọ Ìgbò ti ní kò sí ní táwọn ọmọ Yorùbá mọ̀ ju pé ká máa talẹ̀ ilé bàbá wa lọ. Ṣán jẹ̀bi wa? Wọ́n jẹ̀bi. Tójú àánú bá pọ̀ jù tẹ́lẹ̀tẹ́lẹ̀, wàhálà ló ń dálẹ̀. Àti ṣojú àánú dáràn, àti ṣojú àánú wọ gbèsè, àti ṣojú àánú fakú síra wa lẹ́sẹ̀, torí pé kí ni àwọn tá a fi ṣe mẹ́gáàdì, security guard, àwọn náà náwó sí wa ibi tá a máa jókòó sí, ibi tá a máa wà. Kò dẹ̀ ṣẹ̀yìn àwọn olórí wa wọ́n ní ẹ fi wọ́n lẹ̀. Fúlàní ni wọ́n, wọ́n stupid, wọ́n stupendous, wọ́n wà moronic, imbecile ni wọ́n. Imbecile ló ń ṣí ilẹ̀kùn lé mọ́ wa lórí tó ń pa wá yẹn o. Tí àwọn olówó ọlọ́lá, àwọn ọlọ́pàá, àwọn IGP wa, ẹgbẹ́ tó kó orí nǹkan kan ṣe sí. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ju ọ̀jájú ní sílẹ̀ ni. Kò ń ṣe bàbá Tinubu àbí Ṣèyí Tinubu ló sọ 17 million tán ló san, ṣùgbọ́n wọ́n kó billions. Bàbá Tinubu, àánú yìí ṣe mí. Tí bá rántí pé ọmọ Yorùbá lè pera yín, má dẹ̀ máa bí Ọlọ́run pẹ̀lú àwọn ẹ̀dákẹ́dà, àwọn ẹ̀dá, àwọn apanimáyọ̀dà wo ni Ọlọ́run dá sí àárín àwọn ọmọ Yorùbá ológo. Bàbá Tinubu, ìkà nìyí o, ìkà nìyí, apà ènìyàn nìyí. Àwa ń ké mẹ́sàn-án mẹ́wàá ipe a fẹ́ lọ, ẹ ti fokùn sí wa lọ́rùn, ẹ ti mú lé Fúlàní lọ́wọ́. A fẹ́ lọ, bàbá Tinubu, ẹ dá wa lóhùn o. Bọ̀tọ̀ omi yalu Maiduguri, ọmọ yín kẹsẹ̀ òsì méjì, ó lọ ọbẹ̀, lọ fún ọ ní 500 million. Ó lọ bọ̀nà, ó lọ fún wọn lóúnjẹ. Ìjẹta ń bí báyìí lọmọ yín tún gbọ́dọ̀ gún mi lọ. Bàbá Tinubu, ìbò sí ará àdúgbò, bàbá ń pawọ́, ọmọ ń fọ̀bẹ jẹ wá lẹ́yìn. Bàbá Tinubu, Jagaban of Bourdillon, Ahmed Bọ́lá Adékúnlé Tinubu, àtẹ̀yìn àtọmọ yín lẹ ṣèyí tán. Olórí àwọn Boko Haram lọmọ yín lọ kí. Kí ló lọ ṣe ń bẹ̀? Ṣó lọ bẹ̀bẹ̀ fún 2027 fún yín ni, àbó lọ bẹ̀bẹ̀ fún support tiẹ̀ láti jẹ governor ní Lagos State? Bàbá Tinubu, bàbá Tinubu, ilé ayé lẹ̀ ń ṣe mọ́kùmọ̀kùn báyìí, ilé ayé lẹ̀ ń tẹ̀ bàṣubàṣu bẹ́ẹ̀ ni pé ẹ̀ ní lọ́mọ́. A ṣẹ̀ṣẹ̀ lose ọmọ Yorùbá kan náà tún ni o, Dr. Doyin Òkúpè. Ó ti ẹ̀dá tí mo mọ̀ yẹn díẹ̀, ẹni bí ènìyàn, ẹni rere ni. Kí la fẹ́ sọ nípa yín, bàbá Tinubu, tí ẹ̀ ń fi ẹ̀mí àwọn ọmọ Yorùbá wégbodò, tí ẹ̀mí wa ò jọ yín lójú? Èmi ò mọ̀ bẹ́yà ọmọ Yorùbá gidi gangan ni yín o. Yes, mo ti ń gbọ́rọ̀ yìí. Ìrágbìjì lẹ ti wá. Ṣé bàbá yín ló wá láti Ìrágbìjì àbí ìyá yín? Torí tó bá jẹ́ pé ọmọ Yorùbá òdodo ni yín, bàbá Tinubu, tẹ́ ẹ̀ bá like àwọn ọmọ Yorùbá, àtúbọ̀tún tẹ̀yìn gangan kọ́. Ṣé tí wọ́n bá pa gbogbo wa tán, Kánò, Kaduna, Nasarawa, Gombe làwọn ọ̀ràn dìran yín fẹ́ lọ, àwọn ọmọ yín làwọn àtúbọ̀tún yín fẹ́ lọ? Ẹ sọ fún mi kí n gbọ́. Ìbéèrè ni o tí ò fàjà. Ṣé tí wọ́n bá pa gbogbo ojúlówó ọmọ Yorùbá tán, tó kù mẹ̀túrú bíi tiwọn, ṣé ẹ̀yin náà fẹ́ fi ṣe olórí? Ṣé Fúlàní ìyí tẹ́tí ẹ̀ kẹwàá ń bẹ̀yìn sọ fún yín ní total freedom and liberty and independence kẹ́ máa ṣe tó yẹ kẹ́ ṣe? Ẹ dá ranch fún wọn, Jẹ́gà náà lè tún gbé síbẹ̀. Sọ́ọ̀tà ni onímọ̀ pé àwọn ló ń pe iṣẹ́ fún yín.
Bàbá Tinubu, Fúlàní ló ń pèsè fún yín. Ó wá dùn mí pé gbogbo bravado, gbogbo braggadocio tẹ máa ń ṣe, Jagaban this, Jagaban that, ọ̀lẹ ni yín. Òtúbà ń tẹ́ ní gbogbo ṣàkàrà tẹ̀ ń ṣe. Wọ́n ń parọ́kọ̀ fún yín láti bí oṣù 6 bí Ọlọ́run lòun ti pín. Ẹ ní guts, ẹ ní temerity. Bàbá Tinubu, ẹ ní the audacity. You do not have the balls. Ẹ ní balls. Ẹ dàbí impotent observer tẹ́ ń wo nǹkan tó ń happen lórílẹ̀‐èdè Nàìjíríà, tó ń sọ fún yín, tẹ́ ń gbé sí yín. Ẹ ti jọyè Àṣàkẹ́, wọ́n ti gé yín létí lọ. Ẹ kàn ń gbọ́ news bọ́n ṣe ń gbé àwọn ọmọ Yorùbá pa ni. Ọmọ yín, àwọn òyìnbó ló sọ pé the apple does not fall far away from the tree. Ara yín lọmọ yín ti jáde. Ìwà tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ìwà ọ̀dájú, ìwà apànìyàn. Ní ìwà rẹ̀ surprise nígbà tó ń ṣe tó ń ṣe campaign fún yín, tó ń market yín. Àwọn kan wọ́n fẹ́ market fẹ́ lómi, ọmọ yín sọ fọlọ́pàá pé kán pa wọ́n. Ṣé ọmọ yín tẹ́ fẹ́ fi ṣe Lagos State nìyẹn? Òun náà wá jẹjẹjẹjẹjẹ títí a máa mú wa pa, a máa mú wa pa. Bàbá Tinubu, ẹ ti ṣe tí yẹn ti lọ. Òun tí bàbá gbọ̀n sílẹ̀, òun lọmọ tún gádà jọ ló fẹ́ fi ránṣọ. Ìkà ni yín, bàbá Tinubu, ìkà ni yín. Nínú gbogbo tá à ń sọ yìí, ǹjẹ́ ọmọ yín lọ bá àwọn ọba? Ǹjẹ́ ọmọ yín lọ bá àwọn ìjòyè? Ǹjẹ́ ọmọ yín ó lọ bá àwọn ìsìlámù Yorùbá? Àbọ̀ lọ bá àwọn politician gan? Ọ̀dọ̀ Fúlàní ló lọ, because ọmọ yín náà ó jẹ́ ká mọ̀ pé Fúlàní ló máa gba òun. Ẹrú ní bàbá Tinubu, àtẹ̀yìn àtọmọ yín. Tẹ́ bá ní gbogbo owó ilé ayé, tẹ́ ẹ̀ ní ìgboyà, òtúbà tẹ́ni. You are voiceless, you are voiceless. Bàbá Tinubu, ẹ fẹ́ fi ọ̀tá àwọn ọmọ Yorùbá, ẹ fẹ́ ṣe alátìlẹyìn yín, ẹ fẹ́ fi Fúlàní apanimáyọ̀dà, àwọn ológìní ọ̀run, àwọn jẹranjẹgún, àwọn ọmọ apànìyàn, àwọn agbẹ́fúngbọ́mu, àwọn amúnidání, àwọn ẹlẹ́fẹ́ fi ṣe alátìlẹyìn yín. Bàbá Tinubu, ọmọ yín wá dìde, à ń pariwo pé ọdún 8 ni Buhari fi jẹ wá níyà, tí ń ṣe pé àlejò bọ́ọ̀ tá a kì í ṣàpàyàn bíi Fúlàní, à ń ṣe jàgídíjàgan bí àwọn ọmọ afìpájí bàbá lórí ẹni. Ọmọlúwàbí wọn pè wá. Nítorí náà gbogbo wọn ń wọwọ́ sí wa lára, wọ́n ń wẹnu sí wa lára. Ọ̀lẹ ni wá, ilé nìkan la mọ̀ ọ́ tà, pàtí nìkan la mọ̀ ọ́ ṣe. Bàbá Tinubu, ẹ̀yin tẹ́ wá jẹ́ strategic thinker, planner, plan wo lẹ ní fọmọ Yorùbá? Kí lẹ̀yin fowó tí yín ṣe? Ẹ fi ń bribe, ẹ ń fowó tí yín sọ àwọn ọmọ mọ́ọ̀lù ẹ̀, àwọn MC Olúọmọ, àwọn Koko Zaria, àwọn idiotic bombastic Akpabio, ẹ fi ń gbé wọn lárugẹ so that wọ́n lè máa ṣe nǹkan tí ẹ fẹ́. Tani ọmọ bàbá Tinubu bọ́ Akpabio tẹ gbé sí Akpabio God's will? Èmi ò mọ wá ìtàn sọ ní God's will. Satan minded Akpabio tẹ gbé sí, tẹ gbé sí, tẹ sọ ní president of the Senate yín. Tani ọmọ pé kó nítorí kó ba lè máa líkì àsìn yín? Abiyamọ ló bí yín, obìnrin ló bí yín. Bàbá Tinubu, Akpabio wá ń yànnàná ọmọbìnrin ní Senate tó ń jọ jẹ́ senator. Senator ní Natasha Akpabio, Natasha Akpoti o. Wọn ò mú wá sí Senate láti wá ṣe cleaner or house girl ibẹ̀ o. Wọ́n mú wá alágbárí ni, tíyàwó yín gan ò bá recognize pé alágbárí tó ju alágbárí lọ. Natasha Akpoti is 10 times your wife is not. Ìyàwó yín, bàbá Tinubu, Olúrẹ̀mí Kúṣẹ́bíàlà, she's a godless woman, but mo mọ nǹkan tó dé tó fi ń sọ ìsọkúsọ. Akpabio ló ń ṣiṣẹ́ fún yín. Gbogbo owó tẹ fẹ́ jí, tẹ́ ẹ̀ ń ṣe mọ́kùmọ́kùn, Akpabio ló ń bá yín rọba stamp ẹ̀. Èmi ni mo sọ, ẹnu mi gbà, ẹ lè sue mi, ẹ ní rí kọ́bọ̀ gbà. Ṣe bọ́dún kẹrin tẹ́ ti gbé Nnamdi ni ẹ wá gbé mi náà, kọ́bọ̀ ẹ̀ ní rí gbà. Ẹ ti jílé, ẹ ti jọ́nà. Àwọn ọmọ mẹ̀kúnnù lẹ fẹ́ máa tẹ̀ lórí mọ́lẹ̀. Olúwa máa dá yín lẹ́jọ́, ẹjọ́ gbígbóná. Ó wà nínú ìwé Exodus orí 22, ẹsẹ̀ 22 títí dé ẹsẹ̀ 24. Tẹ́ ẹ bá ń pa àwọn ọmọlẹ́kún, àwọn ọmọ tí ò ní bàbá, tí ò ní ìyá, tẹ́ ẹ dẹ kọ́ọ̀sì, ẹ̀yin lẹ kọ́ọ̀sì ẹ̀ tí Fúlàní fi ń pa wọ́n. Tẹ́ ẹ sọ ìyàwó wọn, tẹ́ ẹ sọ wọn dopó. Ọlọ́run ní tán bá ké sóhun bàbá Tinubu, òun á gbọ́.
Tóun bá gbọ́ ìbínú gbígbó wọn á dìde sí yín, sí ẹ̀yin bàbá Tinubu àtàwọn sọ̀ngbẹ́tọ̀ yín tó ń fìyà jẹ gbogbo ọmọ mẹ̀kúnnù, tó ń kọ́ṣẹ́ fún ọmọ mùsùlùmí Fúlàní tó ń ka nothing, bunch of imbeciles, bunch of ragamuffins, àwọn morons tẹ wá fẹ́ kọ́ máa fi jọba lórí wa, tó ń lọ léèwé ṣùgbọ́n lè gbé AK-47 tí engineer construct tó bind together. Wọ́n ti close the school ń sìn yín o. Wọ́n dẹ̀ ń threatening gbogbo àwọn èèyàn tó ní private school tí wọ́n ń ṣe Muslim, wọ́n ń force wọn kan tì. Ẹ wá ní Sharia lẹ́fẹ̀ẹ́ gbé wá bá wa ní South. Ara yín lẹ máa pa o. Ìdá yín tẹ fẹ́ kọ sí ọmọ Yorùbá, Olúwa tàn ní padà sí yín, ẹ bẹ̀rẹ̀ sí ní para yín. Ìyẹn náà sọ pé ẹ má ṣògùn bá wọn jà, àwọn ló máa fúnra wọn lóògùn jẹ, àwọn ló máa para wọn. Ẹ wálé láwọn ọmọ ogun bàbá Tinubu, àwọn làkùrú wà sí yín, wọ́n ṣẹ̀ṣẹ̀ tún lọ bá àwọn ọmọ ogun yín jà ní wákàtí 8. Bàbá Tinubu wọ́n fi ṣe síyà fúnra wọn wákàtí 8. Bàbá Tinubu, níbo làwọn DSS yín wà? Níbo làwọn gbogbo ọlọ́pàá yín wà? Ẹgbẹ́ tó kún síbẹ̀, àárín tó ṣe o. Tẹ́ bá wí tán, ẹ ló ní right after age 60 or 35 years in service kó dúró síbẹ̀. Kí ló ń ṣe? Ẹ rí àwọn ọmọ 30, 35 torí wọ́n ń jí wàràwàrà. Ẹ rí Traore, Ibrahim Traore, ọmọ 36 tó ń ṣe gudugudu méje yàyà mẹ́fà ní Burkina Faso. Gbogbo Burkina Faso kò tó Ìbàdàn, kò tó Ọ̀yọ́ State. Bàbá Tinubu, ẹ lè rí nǹkan kan ṣe. Fúlàní ń wọlé, ó ń wọlé, ó ń kọlẹ̀ kó ń wọlé bí àlejò tó wá ń pamọ́, ó ń gbé wa ní mẹ́sàn-án mẹ́wàá. Ẹ bá wa sọ, ẹ̀yin kọ́ lẹ̀ ń sọ ransom. Bàbá Tinubu, àwọn DSS yóò gbé àfi tó bá jẹ́ ìyàwó inspector general. Wọ́n ti gbé ìyàwó Odùmọ̀sùn, ẹ̀kọ́ bátìnì jáde. Ọmọ tó lẹ́jẹ̀ lọ́rùn tí ò ń ṣọmọ lówó, ọmọ governor, ìyàwó governor nǹkan kò kàn yín, ẹni àmọ̀rí làwọn. Ó máa tó kàn yín, bàbá Tinubu. Ohun tí ò kàn yín lẹ́nìí, ẹ̀yin wá ọ̀la ó máa kàn yín, 25 máa kàn yín. Ìgbà yẹn máa prefer kẹwàá láyé kójú yín máa rí gbogbo ntẹ́fọwọ́ yín fà. Babangida wà láyé ìsìn, oúnjẹ iṣẹ́ ọwọ́ ẹ̀, èrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Kò sí Babangida bó ṣe lè mọ̀ ṣe, kò ní fi ẹsẹ̀ rẹ̀ yìn. Ẹsẹ̀ yẹn tí Ọlọ́run ti gbà lọ́wọ́ ẹ̀ tó máa fi jáde láyé, kò ní fi rìn mọ́. Bàbá Tinubu, mi ì mọ ìdájọ́ tọ́lọ́run máa dẹ́yìn náà. Kì í ṣe yín nìkan o, ẹ pọ̀ tẹ́ ń fi ẹ̀jọ̀ ọmọ Yorùbá àtàwọn tó ń sọ fún yín pé ẹ má agree, ẹ má pín, ẹ má pín, ẹ má pín. Bàbá Tinubu, Ọlọ́run máa pín gbogbo wọn ni ní wẹ́rẹ́wẹ́rẹ́, ní túrútúrú. Ọlọ́run á pín wọn wá dà wọ́n nù. Ẹ̀yin kan fúnra yín, ẹ máa rí wẹ́ẹ́, ẹ máa rí nǹkan táwọn ọmọlé tó ń pè ní ilafi kùrẹ́ṣì, ẹ máa rí ṣẹ́gẹ̀ gómọ̀ ṣàdáyà. Ẹ ránṣẹ́ yìí lọ bá wọn, ṣẹ́yìn lẹ ránṣẹ́ yìí àbọ̀ òun lórí ẹ̀ tí mú kún mẹ́kọ. A young man that cannot weigh the situation of the environment is in. Ìyẹn pé Ṣèyí bìí pé kò sí nǹkan tó ṣe Fúlàní bó ṣe ń pa wá, ìtorí ẹ̀ ló ṣe lọ bá Gúnmi, ìtorí ẹ̀ ni ọmọ yín ṣe lọ bá Gúnmi. Ṣọ́fíṣà yín ni ọ ó lọ fún social camaraderie, camaraderie ló bá lọ, kò ń ṣọ̀fíṣà àlàbí. Ìyẹn ló mú ọmọ yín, ọmọ president to another ex-president. Kí ló lọ bá wọn sọ? Àwọn tó ń pọ èèyàn yín, bàbá Tinubu, ẹ ṣèyí tán, ẹ ṣèyí tán. Jagaban, ẹ tiẹ̀ níbẹ̀rù èèyàn, ẹ fòyà wa pé ẹ tiẹ̀ lè kàn dá akàn tí ẹ lè dá sí títì ká bẹ̀rẹ̀ sí ní riot. Nítorí nǹkan tẹ́ ẹ ṣe bẹ̀rù wa ní pé ẹ mọ̀ pé ní ẹ láwọn convoy of soldiers ẹ máa kó sí jáde, tẹ́ máa ní kó bẹ̀rẹ̀ sí ní shoot wa. Torí náà lẹ́nu ṣe báyìí, ẹ̀ ń dágán mú sọ nǹkan tó wù yín lè ṣe. Bàbá Tinubu, àánú yín ṣe mí. Olúṣèyí Tinubu o, èmi rò pé ọmọ tó máa ní làákàyè ní ẹnì mi rò pé ó sùn kàkà wọn fún ẹ lọ́mọ orogun kò fi lórí ní láti kékeré ẹ, òun dájọ́ àwọn èèyàn ẹ tí wọn náà máa fi tóbi irú bàbá ẹ. Ọlọ́run ló mọ èyí tí wọ́n ti panu wa. Ìwọ lọ bá Buhari, bàbá ẹ ló gbé Buhari wá. Olúṣèyí Tinubu, bàbá ẹ Jagaban Bọ́lá Tinubu Ahmed Adékúnlé, the Jagaban of Bourdillon, ló gbé bàbá Buhari wá bá wa. Ọdún 8 tó fi pa dẹ́ndẹ́ sí wa lára. Mo rò pé olóríire ọmọ ni ẹ, ọmọ tó máa ní làákàyè, tó máa ní àròjinlẹ̀, tó máa ríṣẹ́ burúkú tí bàbá ẹ̀ ṣe, tó máa ní mi ìfẹ́ gba party is a part of destruction.
This is anarchy. I don't want to be like this. Ìwọ gan máa wọ́ọ̀sì ju bàbá ẹ lọ. Èyí tí mo rí ẹ, ọ̀dájú ọmọ ló máa jẹ́. Ṣèyí Tinubu, ọ̀dájú ọmọ ló máa jẹ́. O ò ní lójú àánú àwọn ẹgbẹ́ ẹ, o ò lójú àánú àwọn ọmọ Ọlọ́run. Ìwọ pẹ̀lú bàbá ẹ, ẹ máa jọ jẹ̀fọ́ yín ni o. Ẹ̀fọ́ tí bàbá ẹ ń rò fún àwọn ọmọ mẹ̀kúnnù, àwọn ọmọ tí ò lówó lọ́wọ́, tí bàbá wọn ò ń ṣe gọ́vnà, tí bàbá wọn ò ń ṣe sínétọ̀, tí bàbá wọn ò ń ṣe mílíọ̀nìà, tí bàbá wọn ò ní jẹ́ẹ̀tì, tí ò ní yáàtì bí bàbá ẹ. Ẹ jẹ́ wọn máa bẹ̀rẹ̀ sí ní ké lórí ìwọ̀gbọ̀n alára. Nítorí ọ̀tá, ọ̀rẹ́ ọ̀tá wa, ọ̀tá wa ló jẹ́. Ọ̀tá wa ní bàbá Buhari o. Tí ò bá ń ṣe ọ̀tá wa, kò ní kó Boko Haram wọlé. Wọ́n dẹ̀ ní bàbá ẹ, Olúṣèyí Tinubu, bàbá ẹ wà lára àwọn tó kó Boko Haram wọlé. Torí pé wọ́n fẹ́ gbàjọba lọ́wọ́ Jonathan. Ṣé bọ́lẹ̀ ti gbàjọba? Afẹ́fẹ́ ti fẹ́ǹsì yẹn ti rí fúra díẹ̀. Progress wo wá ní bàbá Buhari tí bàbá ẹ gbé wá àti bàbá ẹ tó ti ṣe sófà? Ebi ń pọ́ ọmọ Yorùbá látijọ́ tí wọ́n ti délé ayé, ó kéré pọ̀ tó ti 40. Ǹjẹ́ wo ni wọ́n rí ọmọ Yorùbá tó tọrọ bára rẹ̀? In your father's era, ọmọ Yorùbá ti ń tọrọ. Ọmọ Yorùbá ti gbégbá bára at your father's watch, in your father's administration. Àwọn ìyá lọ́gúnlọ́gún lọ́gbọ̀n lọ́gbọ̀n, wọ́n ti ti ọmọ wọn síta kó máa lọ ṣiṣẹ́ aṣẹ́wó kó lè rówó mú wálé. At your father's watch, àwọn ọmọ tó kàwé gidi torí wọ́n pé wọ́n ti di scammer 419 419, wọ́n ti di yahoo yahoo boys. Nítorí èmi àti bàbá mi àjọ máa jókòó báyìí, máa fún bàbá mi l'advice, á dẹ̀ máa gbà, torí pé ó mọ̀ pé ibi tí mo ti mú ọgbọ́n wá pẹ̀lú òye Ọlọ́run ni. Bàbá tèmi á jókòó, á máa bí mi question pé kí ni káwọn ṣe báyìí, kí ni káwọn ṣe báyìí. Táwọn ẹ̀gbọ́n mi bá kọ lẹ́tà láti ìlú òyìnbó, bàbá mi á gbé fún mi kí n kà, in case bí ẹ̀rọ wà ń bẹ gan. Kí ni bàbá tiẹ̀ fẹ́ fi lé ẹ lọ́wọ́? Ìwà apààyàn, ìwà ọ̀dájú, ntọ́fẹ́ inherit lọ́wọ́ bàbá ẹ̀ nìyẹn. It's a damn shame. O ò ní wúlò fún wa o, o ò ní wúlò fún ìran Yorùbá, torí o ti show pé ọ̀dájú ọmọ ló máa jẹ́. Olúṣèlú Tinubu, ọ̀dájú ọmọ ló máa jẹ́ o. Ọmọ tí ò níròrí, tí ò nírònú, tí ò dẹ̀ nípa ayọ̀ Ọlọ́run, òun ló máa jẹ́. Òun ṣọmọ tó lójú àánú rárá. Ìyẹn ń pẹ́ bá ṣe ń pariwo bàbá Buhari ṣe wá ń kà, bàbá Buhari pa wá, kò ní mí nì sí ẹ, kò kàn ẹ́. Àmọ̀rí ni wá, àbá kú, problem tàwa nìyẹn, but á kàn ẹ́. Torí pé Tinubu ò kì í ṣe ń jẹ́ lò, bàbá ẹ̀ ò kì í ṣe ń jẹ́ lò, ẹlẹ́ran ara bíi tiwa ni o. Ìdájọ́ máa sọ̀kalẹ̀ lórí gbogbo yín. Bàbá Jagaban, àlóòótọ́ ọ̀rọ̀ sẹ́ kò lè wúwo tí ká ẹnu la máa fi sọ, ìdí la máa fi jókòó. Èyí tẹ́ ń ṣe yìí, tá à ń pàrọ̀kọ̀ fún yín, tá à ń bẹ̀ yín, tá à ń sunkún, tá à ń dọ̀bálẹ̀, tá à ń kúnlẹ̀ tẹ́lẹ̀ ẹ̀mọ̀ wá rí. Ah, bàbá Tinubu, ẹ máa rí jàǹgbàjọ Ọlọ́run ni o. Èmi ò mọ ìyà tẹ́kọ sí Ọlọ́run, but mo mọ ìyà tí Ọlọ́run kọ sírú èèyàn bíi tiyín. Ọlọ́run wà yín dání o, bàbá Tinubu, Ọlọ́run wà yín dẹ. Mo ti sọ fún yín pé okùn tí Ọlọ́run fún lé yín lọ́wọ́, ó fẹ́ kẹ́ súnmọ́ òun ni. Bàbá Tinubu, Ọlọ́run fẹ́ kẹ́ súnmọ́ òun. Ṣùgbọ́n ní ìtẹ́ ń bábọ̀ yìí, èyí tí mo ń rí yín tẹ́ ń ṣe yìí, bàbá Tinubu, ogun yẹn gangan lọ́lọ́run máa fà lé yín lọ́wọ́ tẹ́ máa fi hàn ara yín. Àyí tó fẹ́ yẹ lọ́ka nínú Bíbélì, òun ni strategist King David. Ó máa ń fún ìmọ̀ràn tó bá fún King David, ó máa dàbí ọlọ́gbẹ́ngbẹ́ Ọlọ́run ló fún ni. Ṣùgbọ́n gbà tó fẹ́ kọ̀ dí àìmọ̀ ṣe sí Ọlọ́run, àdúrà kan péré ni David gbà fún Olúwa: gbogbo ètò ìgbìmọ̀ àyí tó fẹ́ jẹ́ kó da sán, jẹ́ kó dòfo. Bàbá Tinubu, Ọlọ́run gbọ́ o. Àdúrà kan tí David ṣe nìyẹn. Èmi náà wá ṣe irú àdúrà náà lẹ́nu. Màá gbarú àdúrà tí David gbà fún Àyítófẹ́lì fún yín pé Olúwa o, mo mọ̀ pé ṣì wà ní sánmọ̀, ẹ̀yin lẹ́ ń dájọ́ afẹ́yín pẹ́ran. Gbogbo aburú, gbogbo ìkà, gbogbo ètètè, gbogbo mọ̀nàfìkì tí bàbá Jagaban Ahmed Adékúnlé Bọ́lá Tinubu bá lóun fẹ́ ṣe sí àwọn ọmọ Yorùbá, Olúwa mi ò, mo gbóhùn sókè lẹ́nu, ẹ jẹ́ kó já sán, ẹ jẹ́ kó já sí pàbó, ẹ jẹ́ kó má balẹ̀. Omi lọ́ní tó bá balẹ̀ ó láti nípa. Ẹ má jẹ́ kí ìgbìmọ̀ bàbá Tinubu àti àwọn ẹni bí, ẹ má jẹ́ kó jọ lórí wa.
Kò ní jẹ́ o, bàbá Tinubu. Àwọn alálẹ̀ ti gbọ́, àwọn èdìdí ọ̀run ti dè. Gbogbo ìbàjẹ́, gbogbo ìgbìmọ̀ ìkà, ète òfò tẹ́ ń gbìn fún wa, àwa kọ́ la máa jẹ́ o. Ẹ̀fọ́ tẹ́ ń sè, tẹ́ ń fẹ̀gúsí sí bàbá Tinubu, tẹ́ ń da lórúkọ mọ́ ṣàpà, tẹ́ bá jẹ́, tẹ́ bá yó tán, ẹ máa gbé fún Ṣèyí jẹ o. Fọláṣadé máa jẹ́ nú ẹ o. Abiyagbatẹgbẹ́ sílé máa jẹ́ níbẹ̀. Olúrẹ̀mí ikú ṣe bí àlà, ìwọ náà jẹ́ ń bẹ̀. Àwọn kan sọ pé bí wọ́n nítorí pé òbí mọ ni. I don't bloody care. Nítorí ọmọ kan lọ́run ṣe dá ìsílẹ̀ ayé tó kò lè ṣe dáadáa, kò lè ní ìpáyà Ọlọ́run, kò lè ní ìbẹ̀rù Ọlọ́run. Ṣùgbọ́n ò ní bẹ̀rù Ọlọ́run. Olúrẹ̀mí, abiyagba ni ẹ́, ìka obìnrin ni ẹ́. Ìwọ gbọ́ pé wọ́n suppress, wọ́n intimidate, wọ́n oppress Natasha Akpoti. Ìwọ ní òun láti stop ẹ, but before he starts, kò gbọ́dọ̀ make ara ẹ̀ cheap. Ṣé Natasha cheap? Ó make ara ẹ̀ available, àbí? Meanwhile, ìwọ àti Dino Melaye, aríbo towó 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 tó tẹ́jọ́ ń ṣe, wọ́n bá gbà ẹ́ láyè ni o fẹ́ gbá Dino Melaye gan lójú ni, bó de fẹ́ faṣọ ya mọ́ lọ́rùn ni. Did you have decorum at that time? Did you display discipline? Did you obey? You were not in contrivance of the rule of your Senate. Is an honorable, honorable assembly. Are you an honorable woman? Àti wọ́n àtọ́kọ oníkọ̀mọkòtọ́ ni yín. Ẹ̀yin apanimáyọ̀dà. Oníṣàkóso bá wà honorable, irú nǹkan tó ṣẹlẹ̀ ò ní ṣẹlẹ̀. Are you an honorable woman? I put it to you, Remi. Are you and your husband, are you honorable? Tẹ́ ń rí gẹ̀ẹ́tẹ́jọ́ ń jí. Ọkọ ẹ ti jí gbogbo owó Lagos State, ó ti sọ́ di tiẹ̀. Ó ti gba gbogbo owó Lagos State, ó ti sọ́ di tiẹ̀. And you are married to a man like that. You don't know how to stop him. Ó wá léèyàn kan wà disrespectful to rule and law. Ẹ̀yin tẹ́ disrespectful to the rule of God. Gbogbo nǹkan tẹ́ ní kí tọ́lọ́run ní kí ẹ̀yọ́ ní rere kó má ṣẹlẹ̀ ń ṣe. Ẹ ti lò gbàdì sí Ọlọ́run. Rẹ̀mí Tinubu, ìwọ àti ọkọ ẹ Ahmed Adékúnlé Bọ́lá Tinubu, ẹ ti lò gbàdì sí Ọlọ́run ọba tó dá yín. Ìdájọ́ ni gbogbo wa ń retí o. Bàbá Ayọ̀ Adébánjọ ti ṣe tiẹ̀, kò gbàdúrà lẹ́nu wa o. Èyí tẹ́ ẹ̀yin gan bá lọ yìí, èpè náà máa fi sìn yín jáde kó nu ayé, èpè torí mọ́kùmọ́kù, rádaràda, játijàti, yánnayànna tí ìwọ àti ọkọ ẹ̀ ń dánwò lórílẹ̀‐èdè Nàìjíríà pé ẹ̀yin lẹ wà ń bẹ̀. Òun gapá, òun garùn, òun fẹ́jú. Ẹ̀ ń retí ìyà Ọlọ́run ni o. Ó dẹ̀ máa wá, ó máa ṣẹ̀rẹ̀ǹgẹ̀dẹ̀, ó máa ṣẹ̀rẹ̀ǹgẹ̀dẹ̀. Tí ẹ bá wọlé tọlọ́run lọ, kẹ́ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ nínú gbogbo mọ́kùnrin òkun rádaràda tẹ́ ń ṣe, tẹ́ ẹ̀ ń jẹ́ kí Fúlàní máa gbé wa pa, tẹ́ refuse, tẹ́ ẹ̀ gbé security apparatus sí gbogbo orílẹ̀-èdè Yorùbá. Ó dìgbà tó bá pa wá tán lẹ máa gbẹ́nu sókè, lẹ máa lẹ́nu lament, ẹ̀ ń console, ẹ̀ ń condole, ẹ máa kàn dín nídìí yọ̀. Inú mi wá dùn fún nǹkan méjì. Bàbá Tinubu, lóòótọ́ mo ń fẹ́ fún, mo ń pariwo, inú mi dùn sí nǹkan kan. Ẹlẹ́ẹ̀bọ́kùnrin, ẹlẹ́ẹ̀bọ́bìnrin, gbogbo ìdájọ́ tí Ọlọ́run máa dá, tí ẹ̀yin ń dá fún wa torí pé ẹ wà lórí àpèrè, gbogbo ẹ̀ lọ́lọ́run máa dá fún ọmọ yẹn ọkùnrin àtobìnrin o. Kò sí àṣegbé, àṣepamọ́ ló wà. Gbogbo agbára tẹ bá ní, mi ò bẹ̀bẹ̀ bàbá Tinubu, ẹ ò ní ṣe ẹ. Gbogbo agbára tẹ bá ní lórí ipò tẹ wà, tá rò pé ẹ ní kò ń bẹ, àti rí ẹni tọ́lọ́run ràn lóye tí ò lo 2 months, àti ẹni tọ́lọ́run ràn lóye after 40 years, àdẹ̀rẹ̀ ẹni tọ́lọ́run ràn lóye tó dẹ̀ tẹ̀ mọ́nú ilé. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ gbé òde. Ṣùgbọ́n mi ò mọ ìdájọ́ nítorí èmi kọ́ lọ́lọ́run. Mo mọ̀ pé Ọlọ́run ní standard tiẹ̀. Mi ì mọ ẹjọ́ tọ́lọ́run máa dá yín. Ṣùgbọ́n ẹ má rò pé ẹ̀ nígbà ìdájọ́. Kò sẹ́dá tó gbọ̀n rẹ̀ sí. Màmá mi ló máa ń sọ bẹ́ẹ̀. Ánímọ́ mi, kò sẹ́ni tó gbìn àlùbọ́sà. You cannot grow onion. You cannot sow onion. You cannot plant onion. Kó fi kó rẹsì, kó harvest rice. Ń tẹ bá gbìn, bàbá Tinubu, tó bá jẹ́ pé lójú yín dáadáa lẹ́rò pé ń ṣe fún wa, dáadáa máa bá yín, á bọ́ ọmọ yín, á bá ìyàwó yín, á bá àwọn ìrandíran yín. Ṣùgbọ́n ẹ̀ ń ṣe wá ń kà á ń ké, ẹ̀ ń gún wa lọ́bẹ̀ ní kàmákè, ẹ̀ ń fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ, ẹ fẹ́ sọ wá dolòṣì, ẹ fẹ́ sọ wá dàmúkú mẹ́kọ, ẹ fẹ́ sọ wá di mùmú, ẹ fẹ́ sọ wá di góònsọ̀hún. Irọ́ lẹ pa.
Ìṣẹ̀dá wa ò dá wa bẹ́ẹ̀. Mo lè dákẹ́ o, tó bá tẹ̀ mí mọ́lẹ̀ ló máa tó mọ̀ pé kí n ṣe pé mo yọ̀dẹ o. Bàbá Tinubu, ẹ̀ ń tẹ̀ wá mọ́lẹ̀, ẹ fẹ́ máa tẹ orí wa bùṣubùṣù, àní gbà fún yín. Ẹ ti kọ́ gbogbo wọ́ọ̀lù jẹ́ àsọ̀rọ̀, ẹ ti sọ̀lú di mọ́kùnmọ́kùn, rádaràda, rédèrèdè, yánnayànna, játijàti. Ẹ tún wá lè fẹ́ máa pa wálé lórí. Àní gbà fún yín o, àwọn alálẹ̀ ò ní gbà fún yín. Nínú iṣẹ́ yìí gan bá bọ̀ yìí, ilẹ̀ á máa jó yín lẹ́sẹ̀ pẹ̀lú bàtà tẹ̀wọ̀, òun á máa sọ yín, atẹ́gùn tó ń pè ní the east wind of God á fẹ́ lù yín, á wó yín ṣubú tí ẹ bá fi wá lọ́rùn lẹ. Bàbá Tinubu, tẹ bá láàní lọ, tó bá yẹ Ọlọ́run á gbé Musa dìde bí àṣeyàn malé, Moses wa máa jáde, Joshua wa máa tẹ̀lé. Mo fẹ́ wo nǹkan tí bàbá ńlá bàbá yín fẹ́ ṣe tọ́lọ́run bá ló ti yá wọn. Mo fẹ́ wo nǹkan tẹ́ fẹ́ ṣe. Adékúnlé Ahmed Bọ́lá, Jagaban of Babylon, Jaga rubbish, jaga bandit, jaga jaga nonsense, jaga madness. Tí ó bá jẹ́ madness, wọ́n ń gbé wa lójoojúmọ́ pẹ̀lú bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ̀ ń ṣe tú mẹ́wàá fún Fúlàní, kò kàn wọ́n, wọ́n sì ń pa wá. Wọ́n lọ sí Imo State, gbogbo àwọn obìnrin tó bá ń bẹ̀, lẹ́yìn tó bá wọn sùn tán, wọ́n tún kìkì bọ ojú ara wọn. Bàbá Tinubu, ẹ̀dẹ̀ ní human being ní níbo la ti rí àwọn olórí burúkú apààyàn lẹ́yìn tán fipá bóbìnrin sùn, wọ́n tún láti kí igi igi. Ṣé wọ́n ti ń figi náà kéèyàn má kéwì, wọ́n wá ń kígi bojú ara fún obìnrin. Mo dẹ̀ mọ̀ pé máa rí o tí ẹ fẹ́ ṣe nǹkan kan. Bàbá Tinubu, Bàbá Tinubu, tí ìdájọ́ Ọlọ́run bá dé, tí mo dẹ̀ mọ̀ pé ó máa dé, ẹ máa jẹ́ bótòbótò níyà ni o. Ọ̀pọ̀ àtẹ̀fín náà wà. Tí ọ̀pọ̀ Ọlọ́run bá dé, bàbá Tinubu, ejò ni ó máa ṣán yín jẹ ni, àtẹ̀yìn àtàwọn ọmọ yín. Ìka àgbàlagbà ni yóò ẹ̀ẹ́dẹ̀ lójú àánú, ṣùgbọ́n gbogbo ẹ̀fọ́ tẹ́ rò kalẹ̀, ẹ̀yin àtàwọn ọmọ yín máa jẹ́ mẹ́. Ẹ̀yin ará mi tẹ́tí gbọ́ mi lánàá níjẹta, ẹni kí ló dé, Mama Lawali, kí ló dé? Ẹ̀yin ará mi, ẹ wò mí dáadáa o, ẹ wò mí dáadáa. Mo ti pẹ́ nírìn àjò, ilé wù mí wá, màá tún tún sọ. Ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo nọ́ọ̀sì kánsà. Oògùn tí mo ń lò lásán tó bá wà nílé, mi ì lè afford ẹ̀. 15,000 ní pension mi, pension mi ní First Bank of Nigeria. Ìgbà tí mo wálé ní 86, 1986, masters degree ni mo gbé wálé. Mo retire ní 1997, ọdún 11 ibẹ̀ ni mo ti ṣe youth service. 15,000 ló ń fún mi o, ẹ̀yin ọmọ Nàìjíríà. Ṣé lé tí mo fẹ́ wá nìyẹn? Ẹ sọ fún mi tí mo fẹ́ fi 15,000 ṣe. Mi ì mọ̀ lè jà, mi ì mọ̀wé yí. Ẹ bèrè lọ́wọ́ mi bí ṣe fẹ́ survive. Ilé ìyá mi àti bàbá mi gan, àwọn kan tó ti jókòó lé lórí. Àwọn èèyàn bí bàbá Tinubu tó máa gbalé onílé, tó máa jẹ́ ìjẹ̀sí tiwọn. Kélé yẹn ni mo fẹ́ wá. Ṣé hospital tààrà wà nílé? Mo sọ fún yín last 2 weeks tí mo lọ sí hospital, wákàtí 6 ni mo lò lọ́spítù. Wọ́n ṣe ń gbàtọ̀ ló ń gbàtọ́, wọ́n ṣe ń yẹ̀yìn ló ń yẹsẹ̀, ló ń yàbàdí, ló ń yàyà. Wọ́n kígi sí mi nímú láti wò bẹ́ẹ̀ ṣé mo ní COVID ni, kò sí tó ń ṣe. Wákàtí 6 lọ́ fi ń yẹ̀ mí wò bẹ́ẹ̀ bí ọmọ pírẹ́sídẹ̀ǹtì. Bàbá mi ń ṣe pírẹ́sídẹ̀ǹtì o. Wọn bí bàbá mi àti ìyá mi síbí báyìí o. Wọn ò bẹ́ mi gan lára síbí o. Ìwé ni mo wá kà o. Ló ń kí mi ní mẹ́sàn-án mẹ́wàá. Nígbà tí mo lọ wákàtí 6, mo ní mo fẹ́ máa lọ́lé, ebi ń pa mí. Wọ́n ní kí n jọ kí n má ti lọ, kí n má dáràn sí àwọn lọ́rùn. Mi ò lè lọ, mi ò lè lọ tán wí wọ́n lọ gbóúnjẹ wá ni o. Ibẹ̀ lọ́mọ mi ti bá mi pẹ̀lú gbogbo adúrú oúnjẹ tó ń gbé fún mi. Mi ò lè jẹ oúnjẹ náà tán, mo tún gbé yòókù fọmọ mi ni o. Kí n tiẹ̀ tó kú òǹbẹ̀, wọ́n tún fún mi lóògùn, mi sàn kọ́bọ̀. Wọ́n tún fún mi ní prescriptions oríṣi méjì, antibiotics, kí n lọ gbà ní pharmacy. Gbà mo tún débẹ̀, táwọn ẹni máa lo wákàtí kan, mo ní ìrẹ́jì láti lo wákàtí kan. Ọmọ mi gbé mi wálé, ó padà lọ gbà, àsán kọ́bọ̀. Ṣé mo yẹ tí prescriptions yẹn jẹ́? Bẹ́ẹ̀ bí 150,000, á jẹ́ bí ₦150,000. That's what I'm trying to say.
To 150,000 naira, yeah. Or roughly 180,000. Ọ̀fẹ́ ni mo gbà wálé o, ọ̀fẹ́. Oògùn ₦180,000 bí lè ṣe ń gbà lóṣooṣù ni o. Ṣé wọn kò mo sọ fún yín pé mo ní cancer, but Ọlọ́run ti wò mí sàn. Ní ìgbọ́dọ̀ máa sọ gbogbo nǹkan tí mo ní fún yín ni. Ó máa tó jáde ní ìwé mi ẹ̀ríkà. Mo ti kọ́ ohun tó ti ń ṣẹlẹ̀ sí mi láti ọdún 25. Tí n bá wà ní Nàìjíríà, màá ti dànù. Amẹ́ríkà ti ná more than 2 million lé mi lórí, $2 million. Mi ò san kọ́bọ̀ rí. Ẹ bá bí ọmọ mi á sọ fún yín. Tí n bá ní èmi ní insurance, wọ́n máa dún katakata. Wọ́n lọ wá insurance wa tó máa fi ṣe surgery fún mi. Kí n tó bímọ, surgery mẹ́ta ni mo ṣe. Mo tún bímọ ọmọ náà tán, ọmọ tún ṣe surgery, àsan kọ́bọ̀. Mo ní cancer lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́tẹ̀ẹ̀ta ni mo ṣe surgery, ó dẹ̀ mẹ́fà, mi sanwó rí. Ṣé Nàìjíríà lè tọ́jú mi bẹ́ẹ̀? Torí ẹ̀yin kan sọ pé ẹ má bọ̀ ńlé, ẹ má bọ̀ ńlé. Tí n bá wálé, mi ò lè jọ lọ́sẹ̀ 2 lọ kán tó fún mi lábẹ́rẹ́ ikú. Ìyẹn tí Boko Haram bá tiẹ̀ gbé mi, torí ọmọ Èkó ni mí, mo like láti máa rìn l'Amẹ́ríkà. Tí n bá bọ́ sínú store kan, by the time tí n bá máa fi parí store kejì, alẹ́ ti ṣú. Níjọ́ Sátidé, mi ò ráyè wótòwótò, máa jáde, máa lọ fún ojú mi lóúnjẹ. Mo lè jáde láti àárọ̀ títí dé rọ̀lẹ́. Ibi tí mo ti ń lọ ní Boko Haram máa ti gbé mi ní Nàìjíríà. Kò sẹ́ni tó yọ mí lẹ́nu. Mo ń jáde láago 3 òru lọ ṣe night vigil. Ẹ̀yin ará mi, ṣé irú ìlú tí a fẹ́ jókòó tì lọ́rùn yẹn? Ṣé ìlú ta fẹ́ tẹ̀bà tì lọ́rùn yẹn? Àwa ń sọ fún ẹ̀yin olówó Yorùbá, à ń pariwo fún ẹ̀yin ọlọ́lá Yorùbá, mò ń pariwo fún ẹ̀yin politicians amukumẹ́kọ, ẹ̀yin ológìní òru, ẹ̀yin apanijayé politicians ọmọ Yorùbá. Nígbà tó di Natasha Akpoti case ni mo rẹ́yìn Yorùbá tẹ́ ń díje, tẹ́ ń sọ̀rọ̀. Ẹ gbé policy, ẹ gbé law oríire kọ́kọ́ jáde rí. Ẹ ní kọ́ràn àwọn ọmọ yín lọ léèwé kẹ́ má sanwó, ṣùgbọ́n lè dá sí ọ̀rọ̀ sexual harassment nígbà tó jẹ́ pé harasser ní gbogbo yín, abusers ló panu yín. Bọ́n ṣe wà náà yan Yorùbá ló wà náà Yíbò náà. Nẹ́ẹ̀dí wọn kò yín, bàbá àgbà òṣì, oníyàwó méje mẹ́fà, ó ṣẹ̀ṣẹ̀ fi ọmọ 24-year-old tó fún lọ́dún ọmọ 2, òun ló lọ fẹ́ o. Ṣé ìyẹn ò kì í ṣe abuse husband? Ẹ̀yin oníkòmọkòtò, àgbà òṣì, àgbà àyà, ẹ fi gbogbo ilé ayé yẹn fi ń ṣòṣì bí ẹran aṣẹ́wó, ẹlẹ́ǹṣe nǹkan gúnmọ́. Ẹ develop lù ú torí oko yín lẹ́ ń develop. Ẹ̀yin àgbo lórí burúkú yìí, kẹ́ máa nà káàkiri. Kíní burúkú tí HIV tó ti ba yé ẹ̀jẹ̀, ẹ fẹ́ máa fi dáràn káàkiri ìlú. Ẹ wá bí àwọn ọmọ náà tán, ṣé ẹ tọ́ wọn ní? Ṣé bí jàgùdà bíi tí náà lẹ́ ń bí kalẹ̀ àwọn ọmọ aláìláàánú, aláìníbẹ̀rù Ọlọ́run? Ṣèyí ọmọ bàbá Tinubu, ó níbẹ̀rù Ọlọ́run, ó láàánú lójú. Àwọn Fúlàní tó lọ sọ̀rọ̀ fún yẹn, àwọn ọlọ́mọ arẹ́yìn ẹgbẹ́ ìwọ jẹ́ ká dúkà wò. Fúlàní tí wọ́n lọ fi owó tí àwa ọmọ Yorùbá, torí mi ò rí business tó dálẹ̀ tán ní Ṣèyí Tinubu ló lélẹ́yìí, ló lélẹ́yìí. Owó wa tí wà tí bàbá ẹ̀ ń jí, owó wa tẹ́tí jí àtọ̀dún 8 tí bàbá ẹ̀ ti tó rúru Lagos State, tó dẹ̀ yín àwọn sàn gbé tọ́ síbẹ̀. Babátúndé Fáṣọlá kan máa deposit, à ń bọ̀dé kan máa mówó wá, and then sanwó okú, sanwó ogbó. Ìyẹn boss boy bàbá ẹ̀, iye tó bá ní kókó wa ló ń kó fún wọn. Ẹ máa jẹ gbani owó tẹ́nì kankan nínú yóò ní kó lọ. To his blessed memory, Dr. Doyin Okupe, wọ́n ṣẹ̀ jáde láyé ni. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ wọn dáadáa ló ń sọ̀rọ̀ wọn. Ṣá má lè sọ̀rọ̀ yín bẹ́ẹ̀, bàbá Tinubu, pé ẹ ṣe gudugudu méje yàyà mẹ́fà, àbí ká sọ pé ẹ pa nànà, ẹ pa wá, ẹ ti pa wá lẹ́kùn, ẹ ti pa wá lọ́mọ. Ṣé n tẹ́fẹ́ ká máa sọ nìyẹn pé bàbá Tinubu kẹ̀ apanimáyọ̀dà, àwọn ológì ní òrun, ẹ tún gbá bí agba sínú ilé, àwọn ló ń rọṣọ iṣọ gba tí ò balẹ̀. To hell with all of you, to hell with all of you, and I mean it from the recesses of my soul. To hell with you. Kẹwàá tó lọ sí hell yẹn, ilé ayé lẹ ti máa jẹ hell yín. Babangida ti ń jẹ hell tiẹ̀. N tó bá fẹ́ kó kọ sínú journey ìwé yẹn, ò bá lọ sí anywhere. Tó bá fẹ́ kó parọ́ jù bẹ́ẹ̀ lọ, a ti mọ̀ pé Maradona ni, a ti mọ̀ pé evil genius ni bàbá Tinubu. Ẹ̀yin gan wọ̀sí ju Babangida lọ. Mẹ́sàn-án mẹ́wàá ni Babangida ń pààyàn. Ẹ̀yin nínú wọ́ọ̀chì yín, Fúlàní ti pa more than 29,000. Kí lẹ ṣe sí? Ìyẹn ló ń pè ní you are the accessory after the fact. Ẹ̀yin lẹ kókó kọ́ Boko Haram wọlé pẹ̀lú Buhari, abẹ́yìn kọ́ bàbá Tinubu. Ẹ̀yin tẹ́ fi 35 billion owó Lagos State tó belong, our innate inheritance, our sacred inheritance, our divine inheritance ní Lagos State, tẹ́ fi ń gbé bàbá Buhari wọlé.
Ẹ̀jẹ̀ wa máa ké lórí gbogbo yín o. Omi ara wa ó máa ru against yín o. Ẹ̀jẹ̀ wa máa kégbe lé yín lórí. Bó ṣe ń kégbe fọlọ́run pé Olúwa, sórí nǹkan tí bàbá Tinubu ṣe, sórí ti Buhari, sórí ti Babangida, Ọlọ́run á dẹ̀ máa ta, á máa ta ẹ̀san ní kókó, á máa sọ sílé yín. Ẹ máa rẹ́sàn o. Àṣepamọ́ ló wà fún gbogbo yín, kò sí àṣegbé. Babangida lè sọ pé òun evil genius, ṣé bó ti ń gbá ń sẹ̀sì. Gbogbo ìbéèrè tó béèrè lọ́wọ́ Ọlọ́run lọ́lọ́run ti ń dá lóhùn, kò ní fi ẹsẹ̀ yẹn rìn mọ́. Èmi ni mo sọ bẹ́ẹ̀, orí wheelchair yẹn ló máa wà. Ṣọ́ọ̀tẹ̀ sì lè jáde, ó sì lè ríran, ìmí inú yín máa fọ́ lójú. Ẹ tẹ̀ sí bẹ̀rẹ̀ sí ní fọ́ lójú o. Ẹ̀yin olówó ọ̀daràn, tá a bẹ̀bẹ̀bẹ̀bẹ̀, tá a pariwo títí títí, ẹ ràn wá lọ́wọ́, ẹ má dákẹ́. Èyí tó bá fọ́ lójú nù yín ti bẹ̀rẹ̀ sí ní fọ́ lójú. Èyí tó ò ní lè sọ̀rọ̀ ó máa wà nù yín. Èyí tí ò ní lè rìn bí ti Babangida ó wà nínú yín. Ìyẹn ló ń pè ní ẹ máa gbé lẹ́sọ̀dẹ́. Ẹ wà nù lẹ́bàá yìí, ẹ máa bèrè pé kí ló ń ṣẹlẹ̀ sáwọn ọmọ Yorùbá. Wọn lọ́mọ Yorùbá a ṣẹ̀ṣẹ̀ ṣe the first plane wa ni. A máa ṣe plane, Bàbá Tinubu, a máa ṣe mọ́tò nílùú yìí tí other African countries and abroad tó máa wá rà lọ́wọ́ wa. Àwọn ọmọ Yorùbá náà pè bẹ́ẹ̀. Àwa lọ́lọ́gbọ́n, àwa lọ́lóye, àwa lónímọ̀. With or without you, ntọ́lọ́ ń pè wá nìyẹn. Ọmọ aládé, ẹ wá fẹ́ fi orí adé wa, ẹ fẹ́ máa fi gbálẹ̀. Àwa ọmọ aláṣọ, ẹ fẹ́ sọ wá dalákìsà. Àwa tá à ń jẹ́ ọ̀bọ̀kùn, ẹ fẹ́ sọ wá dọmọ ilé egun ká máa jẹ egungun. Kò lè bẹ́ ń ṣọ́ fún yín. Ẹ tí rí nǹkan kan o, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní bàbá Tinubu. Tẹ́pùlù tọ́lọ́ máa fi wọ́n ìyá yín kò tí ì jọ yẹn pọ̀, ó ń bá yín jọ yẹn pọ̀. Ẹ máa jẹ lójú pálí gross. Ṣé ọmọ tó ń jẹ gross? Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ṣe é gbọ́n pariwo pé àlejò kò tí wọ́n Nàìjíríà. Nínú wọn Nàìjíríà wọ́n ti ń abuse obìnrin, gbogbo wọn lọ́lọ́bìnrin o. Bàbá Tinubu ní Zainab, wọ́n lábíbàtù, wọ́n ní Fọláṣadé. Tó bá jẹ́ kan náà àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà rape, ṣé bàbá ṣé ayagba tó gbé sílé, abiyagba tó gbé sílé, a sọ pé àwọn lọ́kọ̀ọ̀sì ẹ̀ wọn ò rìn dáadáa ní àwọn ìyá òṣì, ìyá ìyá amukumẹ́kọ. Rẹ̀mí, you are a disgrace. Pẹ̀lú gbogbo mọ́kùnmọ́kùn tí wọ́n pẹ̀lú ọkọ̀ ń ṣe, ẹ bá Ọlọ́run ní ẹsẹ̀ ìbejì. Mi ò tí ì mọ̀yà tọ́lọ́run rò kò tọ́ sí ẹ. Mo rò pé Ọlọ́run gan ó fẹ́ design ìyá yìí ni. Ó máa design ẹ because extraordinary artist lọ́lọ́run. Nígbà tó bá design ẹ, tó package ẹ, ṣé AI rò kó ń package? Tọ́lọ́run bá package ìyá yín tán, ẹ máa gbọ́mọ bí Fanta ni. Ìyá mukumẹ́kọ̀ àgbà òṣì, ìka ènìyàn ní gbogbo yín pọ̀tẹ́ bọ́ lọ́hùn bẹ́ẹ̀. Tẹ́ bá láàní lọ nígbà tásìkò bá dé, turuturu la máa wọ yín, la máa sọ yín sórí sínú Atlantic Ocean tí kò sẹ́ni tó máa rí yín. Bí ò dẹ̀ jẹ́ bẹ́ẹ̀, ẹ̀yin lẹ ra plane o, ẹ máa kó ẹsẹ̀ yín méjèèjì sínú plane. Ọlọ́run ayọ̀ nàá yín. It's as simple as that. Kò sẹ́ni tó gbé Wigwe abati Wigwe sínú plane, fún ara ẹ̀ ló wọ̀. Bẹ́ẹ̀ náà ṣe máa wọ̀ tí yín nìyẹn. Ntọ́lọ́run bá fẹ́ fi yín ṣe bí our guest. Ẹ̀yin èèyàn mi, ẹ kú sinmi èní. Mo ṣẹ̀ṣẹ̀ wọlé dé ni, but mo ní kí n tún fi tó yín létí. Àwọn làkùráwàsì wọ́n ti lọ sí ọ̀dọ̀ àwọn àmì Nàìjíríà tí bàbá Tinubu ń pariwo. Wákàtí 8 wọ́n fi ṣe operations tán pa dẹ́ndẹ́. Wọ́n lọ sí Imo tí bàbá Tinubu láwọn ní security, security my foot. Nígbà táwọn olórí burúkú àwọn máa pànìyàn, ọmọ mujẹmujẹ tán bá àwọn obìnrin wọn fipá sùn, wọ́n fipá bá àwọn obìnrin wọn sùn, wọ́n tún wá ń kígi, wọ́n ń kígi bọ́nú private party wọn. Ṣe pé lórí burúkú làwọn èèyàn? Ṣé àwọn tá a fẹ́ bá gbé nìyẹn? Àwọn beast of no gender, àwọn satanic elements tọ́lọ́run fi yànnàná wọn, tó wọ́n fẹ́ jókòó sí wa lọ́rùn lórí ilẹ̀ bàbá wa. Ṣé àwọn tẹ́ fẹ́ bá ṣe nìyẹn? Mr. Jimoh Ibrahim, Mr. Bankole, Fẹ́mi Gbàjàbíàmúlẹ̀, Àjàbíàmọ́ṣì, Wálé Ẹdún, ẹ fún bàbá Tinubu ní the right advice. Yẹmí Kàdóso, ọmọ onínàkúnà tí ẹ máa wọ́ọ̀sì ju tèmi Emefiele lọ.
Yes, ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́olúwa Show, the baby of Yorùbá nation.
Ó máa wọ́ọ̀sì Torí tí ọmọ Yorùbá bá rí ẹ, wọ́n máa pulmẹ́tì ẹ pẹ̀lú kò ní wọ́n sọ ẹ́ lóko láláìdé Mẹ́kà.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá wa wo ètò wa, ṣẹ́ tí bá wa share, ṣẹ́ ti tẹ top up.
Ẹ ń ṣe mọ́kùmọ́kùn.
Ẹ máa wò pé kí ni Lady K display lẹ́kọ̀ọ́ àgbo ni.
Ẹ ń tọwọ́ bọ̀ wẹ́ ń jí níbo lẹ́ ń kó lọ? Ẹ kó lọ sí any freaking place.
Àwọn àgbo diabetes, àgbo jẹ̀díjẹ̀dí, àgbo manpower, àgúnmu flat tummy, àgúnmu kókó le dáadáa kéèyàn dóbò gidi, àgúnmu fún ẹni tí okó ẹ̀ bá kéré, Ọjọ́ orí ẹ̀ lọ.
Ọlọ́run jẹ́ kí njọ́ tí ọjọ́ náà bá dé, Ọlọ́run jẹ́ kí kú síbi tí ẹrù yín wà, tí kì í ṣe pé ọmọ ní Australia kan lẹ́wà tó máa tún gbé yín sínú box, tó máa tún rìn wá padà wá sí Èkó. The president of Zimbabwe, Mi ìrántí orúkọ yín sí. Ó lò 37 years. Kí ló bọ́ bọ̀ bẹ́ẹ̀?
Ẹ pè mí kí n fún yín ní
Bàbá Tinubu, ọdún 8 péré lè máa lò lórí àpèrè. Kí lẹ rò pé fẹ́ amount? Ṣe fẹ́ di emperor ni?
Gbogbo ẹ̀yin tẹ́ lè kéré wa wà.
Ẹ lè di emperor.
Tẹ́ lè wẹ́dò dáadáa.
Ẹ lè di emperor.
Kẹ́ wẹ́dò kẹ́ má ta.
President náà ni. After president Bàbá Tinubu, kò bá jẹ́ 10 years lẹ́nìí, kó jẹ́ 15 years, kó jẹ́ 20, kó jẹ́ 30, RIP.
Ẹ pè mí. Ẹ pè mí kí n fún yín ní fóònù nọ́mbà iléeṣẹ́ TL Natural Herbs. Àwọn ló lè ṣe o.
Ṣe ní ṣe rest in peace ní tí máa jẹ́.
Ó confirm dákú. Ó mú yes.
Rust.
Yes.
Rust.
Any country tẹ́ bá wà, iléeṣẹ́ TL bàbá yín send product yẹn síbẹ̀.
Rust in perdition ló máa jẹ́.
Their product is very active.
Ẹ máa rust In perdition.
Ó ń ṣiṣẹ́ gidi.
Kò ṣe pé rest in peace.
Wọ́n ní àwọn àgbo jẹ̀dí olómi.
Rust.
Wọ́n ní títí alágúnmu.
Ẹ̀yin ará mi, ẹ bá mi ṣàlàyé fún wọn ohun tó ń jẹ́ rust. Rust in perdition.
Tó jẹ́ pé ògì lẹ́ máa fi pọ́nmú. Ẹ wò ó, kò ń tó lọ́wọ́ mi kó tó bá mi send.
Or rust in perpetuity.
Ẹ wò ó, èyí tí mo ní tẹ́lẹ̀ lélẹ̀, èyí tí mo ní tẹ́lẹ̀ òun ní wọ́n ti bá mi send ní wọn wá, wọ́n ti change pack wọn.
Or rust in permanence. Ó ṣe máa jẹ́ nìyẹn. Nítorí náà, mo fà yín lé àwọn ọmọ ogun ọ̀run lọ́wọ́, bàbá Tinubu.
Pack wọn lélẹ̀. Tọ́ lò sí ni.
Àwọn ọlọ́mọ adájọ́ yín. Ọlọ́run là ń pè ní Ọlọ́run ọba tó ń dájọ́ àfẹ̀yìn pẹ́ran, adájọ́ láàrin àwa àdàbí tó bá yẹ pé orílẹ̀ bàbá wa kọ́ la wà, àdàbí tó bá jẹ́ pé Gombe lálọ́ là ń pariwo pé afẹ́ bàbẹ̀, àdàbí tó bá jẹ́ pé Kánò lálọ́ lálá fẹ́ dùbẹ̀ mọ́ wọn lọ́wọ́, àdàbí tó bá jẹ́ Kaduna la wà tá à ń bá Ganduje àti Buhari du ilẹ̀ ilẹ̀ baba ńlá bàbá ẹ̀ tó ń gbà pẹ̀lú túláàsì.
So their product is very good. Àgúnmu power náà fún gbogbo tí ẹ bá lè ṣe dáadáa. Gbogbo ẹ̀yin tó yẹ pé sáré wọlé sáré jáde lẹ máa ṣe. Òun nìyí. This is it here. Gbogbo ẹ̀yin sáré wọlé sáré jáde tẹ́lẹ̀ ṣe lẹ́ẹ̀mejì tẹ́lẹ̀ ṣe lẹ́ẹ̀mẹ́ta, gbogbo yẹn máa Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lose weight, wọ́n ní weight lose náà wọ́n ní bí.
Tó bá jẹ́ pé lórí Èkó, Èkó àkété ìlú ọgbọ́n la wà. Tó bá jẹ́ pé Èkìtì ni, tó bá jẹ́ pé Ọ̀yọ́ Mèsì la wà, ilẹ̀ Olújì la wà, Ògùn la wà,
Gbogbo ẹ̀yin tó jẹ́ pé big tummy ní ti ọ̀dọ̀ títí yín, òun ní. Lose weight òun lélẹ̀.
Oǹdó ni. Tí wọ́n fẹ́ gbalẹ̀ yẹn lọ́wọ́ wa.
Ó ti ń dànù.
Bẹ́ẹ̀ bá tiẹ̀ ní mùmú ni wá.
Kí ni yẹn ò sílì dáadáa?
Wọ́n ní Ọlọ́run ló máa ń bá màálù tí ò ní tí ò ní rù, òun ló máa ń balẹ̀ ṣe.
Ti flat tummy òun lélẹ̀.
So màálù là wa.
Flat tummy Ṣe ti rí òun lọ́kọ̀ sí yẹn.
Màálù lẹ pé wá á nílù, ṣùgbọ́n lọ́lọ́run.
High blood pressure òun ní.
Nǹkan tí mo fẹ́ kó yé yín nìyẹn, bàbá Tinubu.
Àti bẹ́ẹ̀ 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 lọ lóríṣiríṣi. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn agúnmu yẹn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ pè mí kí n fún yín ní phone number wọn.
Bàbá Bàbá Zainab, bàbá Abibat, bàbá Ọláyínká, bàbá Fọláṣadé, bàbá Ṣèyí.
Their product is very good. Tí ò bá da, I will not continue to do the advert.
Ẹ fàánú bá wa lò nítorí ẹ̀yin ọlá o.
Mi ní continue láti máa polówó ẹ̀. It's because their product is very good.
Jagaban. Adékúnlé Ahmed.
Àgúnmu wọn wà pàgọ́.
Ẹ pín Yorùbá.
Tẹ́ bá gbọ́ ajẹ́bíidán tó confirm.
Ẹ pín Nàìjíríà. Kí Yorùbá nation Kọ́ máa lọ sílé.
Òun lèmi náà lò. Wọ́n dẹ̀ tún láwọn àgbo tẹ́lẹ̀ sókì sómi tó máa ṣiṣẹ́ gidi.
Ẹ fi wá lọ́kàn balẹ̀
Gbogbo ẹ̀yin mummy mi tẹ́ ti dàgbà, ṣùgbọ́n tẹ́ ẹ̀ dàgbà má lábẹ́ tó jẹ́ pé ojú ló gbó, ìsàlẹ̀ ṣìbù Yes, gidi síbẹ̀.
ká lè gbélé ayé ṣe rere. Ẹ fàánú bá wa lò nítorí ẹ̀yin ọlá o. Jagaban. Ọkọ rẹ̀ ní President Tinubu.
Tẹ́lẹ̀ ṣì nídà tí máa oil ẹ̀. Tí daddy dẹ́ sọ fún yín wípé àwọn ò lè oil mọ́.
Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ jọ̀ọ́, torí ọlọ́mọ fọlọ́dúnmarè bẹ̀ yín, ẹ pè mí lórí WhatsApp kí n fún yín phone number iléeṣẹ́ TL.
Ẹ nípa ẹ nípa ayà Olúwa. Ẹ ní mí sí Ọlọ́run, ẹ ní ìbẹ̀rù Ọlọ́run.
Ẹ lọ order fún àgúnmu mọ́ power.
Kẹ wá fàánú bá wa lò nítorí ẹ̀yin ọlá o.
Ẹ gbẹlu daddy ní body. Ẹ kọ́ abá daddy ṣe warm water kó fi lò ó, àbí Lipton tea, ẹ má fi ṣúgà, má fi milk sí o.
Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ, ọmọ Yorùbá gidi. Ẹ bá mi sọ fún bàbá Tinubu kó fi àánú bá wa lò nítorí àtúbọ̀tún wọn, nítorí ẹ̀yàn ọ̀la, nítorí kán lè mọ̀ yí pé Ọlọ́run ló dá ilẹ̀ àti ẹ̀kún rẹ̀ àti àwa ta tẹ̀dó.
Kó fi gbé sàn. Ẹ wò nínú èpè, nínú àdúrà, ẹ máa fi ránṣẹ́ sí Lady K. Ṣé gbogbo bóòtù yìí tó ti ṣe
Ṣùgbọ́n tí bàbá Tinubu bá kọ̀ tó sọ orí kúkú bíi máṣíìnì Ìgbò tán ní ìkàlà àwọn máa ṣe fún wa, àwọn máa jẹ́ kí Fúlàní pa wá ni, wọn ò ní gbé security síbẹ̀, wọn ò ní ṣe kankan.
wọ́n bá yín oil ẹ̀, gbogbo ẹ̀ máa dẹ̀ wá ní. Gbogbo oil tó ti bóòtù tó ti stiff, tó ti gbọ́ látijọ́ yìí. By the time tí wọ́n bẹ̀rẹ̀ sí bá yín tó gbó yín jìgìjìgì tó tu sí púpù fún yín, Gbogbo bóòtù yẹn máa dẹ̀ wá ní.
Àtúbọ̀tún wọn á jẹ́nu ìyà yẹn o. Àwọn ọmọ ọmọ wọn máa jẹ́nu ìyà yẹn o. Ọ̀run máa wó ni o. Kò ń ṣe ìrọ̀rùn kan.
Ọlọ́run gbọ́, ó sùn ọ̀dàkú.
Èmi sọ tèmi. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, màá máa rí yín bá inú mi máa ń dùn tí bá wá. Even though gbogbo situation tó ń lọ Nàìjíríà kò dùn mọ́ mi nínú, mo ti bá ti wá bá yín, inú mi máa ń dùn.
Àbí nǹkan ọmọkùnrin títí yín ó ti sá wọlé, ó ti kéré jọjọ́ orí lọ.
Ẹ ṣé, ẹ ṣé. Olúwa gbọ́ tiwa. Ó dìgbà kan náà. Ó dàbọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. Product tẹ́ máa lò, tẹ́ máa fi àdúrà ránṣẹ́, òun ni product iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ ní regret pẹ̀lú product wọn. Àwọn ọgbà tún máa check on you, báwo ló ṣe ń ṣiṣẹ́ sí, wọ́n á máa pè yín. So bó ṣe jẹ́ nìyẹn. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ, aṣọ ọkùnrin, aṣọ obìnrin, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Aṣọ wà bí ní sẹpẹ́ lóríṣiríṣi. Ojú òní tí wàá bí ní wáyé tì. Ẹ má gbàgbé láti bá wa subscribe sí YouTube channel wa, kẹ́dẹ̀ tán notification bell. African food ó wà available. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ mi ti tán, but ó máa tó dé, so ẹ tètè wá book tọ̀dọ̀ títí yín sílẹ̀ kẹ́ lè tètè rí nínú ìtò ń bọ̀ yìí, because èrò ti pọ̀ tó ti book èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ gan, kó ba lè kọ̀ yìí. Tó bá dẹ̀ jẹ́ èlùbọ́ ṣu lẹ fẹ́, wà available. Mo fi ọwọ́ ẹ̀sọ̀yà fún yín pé tẹ́ bá ra African food lọ́dọ̀ mi, Nínú èpè, nínú àdúrà, ẹ máa fi kan ránṣẹ́ sí mi, because gbogbo African food mi kò ń ṣe preserve one, kò ní chemical nú. Àwọn tó ń load container, tí container máa lo 3 months lórí omi, àwọn ló máa preserve ẹ̀, ló máa fi chemical sí kó má bàa bàjẹ́. Mí dẹ̀ lè blame àwọn ẹni ẹlẹ́ni kó má lọ jẹ gbèsè. But tọ̀dọ̀ mi, direct ló wọlé wá, kò gborí odò tó máa fi pẹ́. So no chemical, natural food ló ń jẹ mi. Mo ní ọ̀fadà rice, mo lẹ́gùsí, mo ní edé, mo ní stockfish, irú wà, atagúngún wà, pepper soup included, èlùbọ́, gàrí, ọ̀fadà, sẹ̀mó àti kìtìnínà, poundo yam àti epo pupa ó wà. Ẹ jọ, ẹ̀yin tẹ́ sí ní Canada gan, tẹ́lẹ̀ yọ̀ sí Canada, ẹ pè mí kẹ́ bá mi róúnjẹ fún wọn pé, "Ah, Lady K, bá mi pack oúnjẹ báyìí, bá mi send ẹ̀ sí lágbájá." Àdírẹ́sì ni bàbá yín send ẹ̀, wọ́n á dẹ̀ receive ẹ̀ láì ní àní àní kankan nínú. So mo fi ọdún Olódùmarè bẹ́yẹ̀ nínú ìkànṣe ayẹyẹ jẹ, patronize mi, bá mi rajà. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, wá bá mi ra ohun tí mò ń tẹ, wá bá mi ra oúnjẹ. Oúnjẹ ni mò ń tà, kẹwàá bá mi ra o. Mo tó jẹ, mo ta aṣọ, mo ta jewelries, mo dẹ̀ ta spiritual items. Gbogbo lówó ní baby of Yorùbá Nation. Ẹ patronize mi, ojú òní tí yìí o. Ògo yá fọwọ́, ògo yá já gbangba o, ní agbára ọba tó dá ayé àtọ̀run, bẹ́ẹ̀ ló máa rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell. Ire o,